Ọmọọba, ọmọ ọmọọba ni ọ́, ìwọ là ń fẹ́. Yerima Shettima, ìwọ là ń fẹ́. Yerima, ìwọ la nífẹ̀ẹ́, ìwọ la fẹ́ kó jẹ tí àgbàlá rẹ wá. Tọmọ fẹ́ra wá ní owó ní Kaduna Central. Kálukú wọn fi ọlọ́jà rí wọn. Ọkùnrin àti obìnrin, ẹni tọrọ wọn, àwọn ní òtíyà àti bàbá. Ó wà lọ́wọ́ wọn. Yerima Shettima, na God go bless you. The man with a lion heart. He no sabi selfish o, Yerima Shettima. He no dey do tribalism, Yerima Shettima. Yeah. Yerima Shettima na Wazobia. He like Yoruba people o. Yerima Shettima. He like Hausa people o. Yerima Shettima. He like Igbo people o. Yerima Shettima.
Yerima Shettima kwenu!
Kwenu!
Igbo kwenu!
Kwenu!
Hausa kwenu!
Kwenu!
Yoruba kwenu!
Kwenu!
Honorable Yerima Shettima, God go bless you for us.
Many people dey pray, make God bless you. Even children dey pray, make God bless you. Old people dey pray, make God bless you. Orphans dey pray, make God bless you. Widows dey pray, make God bless you. One man in millions, Yerima Shettima. Ọmọọba, ọmọ ọmọọba ni ọ́, ìwọ la nífẹ̀ẹ́. Onye bụ ezigbo mmadụ, enyere ndị mmadụ aka, ọ nke Igbo. Biko nụ, ka anyị fie ya n'anya, maka na ọ bụrụ ọjọọ mmadụ, maka na nwere ọjọọ mmadụ. Since anyị nọ, anyị afụbe ezigbo mmadụ ka onye ụmụ ogbenye aka. Na-enyere ndị ogbenye aka, ma ndị na-enwe nna, ọ na-enyere
ụmụ nwanyị,
ndị di ya nwụrụ anwụ, ọ na-enyere ha aka. Biko nuo, ka anyị efi ya n'anya. Yerima Shettima fụrụ onye ọbụla n'anya, fụrụ onye ọbụla n'anya, ọ nabata onye ọbụla.
Wazobia, Yerima Shettima, kowa naka. Prince Suleiman.
Amai rama sai an ja. Yerima Shettima. Rumfa shirgi ne. Yerima Shettima. Giwa kukan daji. Yerima Shettima. Jeji ba a yi miki kyaure. Yerima Shettima.
Na gode. Mai kama zuwa shi ake aike. Honorable Yerima Shettima.
Wane ne yake taimakon talakawa? Wane ne yake kulawa da marayu? Wane ne yake tausayin zawarawa? Yerima Shettima, Capacity Movement, san baya kyamar talakawa. Mai kwana sallah Yerima, mai gina masallatai Yerima. Lallai kana da kyauta, Yerima, mun gode.
Prince Suleiman Sukus.